Kò wá tún wá dúró débẹ̀ yẹn. Wọ́n ní màmá yín tẹ́ pè ní, mo ti gbàgbé orúkọ màmá yín. Wọ́n ní màmá yín gan kì í ṣe Yorùbá o. Bàbá Ọbásanjọ́, mo sọ́ọ̀rì mọ́ láti ṣe eléyìí tó gbé kí ni tábà ló máa pẹ́ ó lè yá, tábà ló máa yá ó lè pẹ́. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ jẹ́ ọmọ Yorùbá, ojúlówó ọmọ Yorùbá, ọmọ Yorùbá àtàtà, ẹ̀yin ọmọ ọkọ ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ tí wọ́n forí bálá bàbá yín tán fi sọlẹ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà, bọ̀ tó yẹ pé Yorùbá ni wá. Mo fẹ́ kẹ́ gbọ́ mi, mi wá lọ́sàn-án yìí láti tòwótò ní ọ̀sán yìí. Mo fọ́ fi ọ̀rọ̀ jomi òtoro bá wa tún sọ̀rọ̀ ní àwa tá pera wa ọmọ Yorùbá ògidì. Tẹ́ bá wá gbọ́ tán, màá fẹ́ kẹ́ gbìyànjú láti fi bá mi ránṣẹ́ sí àwọn tá a pè ní Yorùbá elders, Yorùbá leaders, Yorùbá authoritarians, totalitarians, despo, gbogbo àwọn Yorùbá tó bá lè dọ́dọ̀ ọba, ẹ bá mi fi ṣọwọ́ sí wọn. Tó bá lè dọ́dọ̀ bàbá Jagaban, ẹ bá mi fi ṣọwọ́ sí wọn. Tó bá lè dọ́dọ̀ àwọn millionaire, billionaire wa tó ń jẹ́ Yorùbá, ẹ bá mi fi ṣọwọ́ sí wọn. Láti bí ọ̀sẹ̀ kan, ẹ má jẹ́ n purọ́ tàn yín jẹ, èmi àti Ọlọ́run mi à ń dúnà dírà. Ara mi le koko tá a gbọ́dọ̀ wí mi, ó le koko tó yẹ ibi tí mo ti bára mi. Ọlọ́run, Ọlọ́run tó sọ pé kí n má bẹ̀rù, kí n má fòyà, òun náà ni mo gbójúlé. Òun ní tí n bá ti rìn nínú àforífojì ikú, kémi kí ó má ṣe bẹ̀rù bí kan, nítorí pé òun wà pẹ̀lú mi, ọ̀gọ́ àti ọ̀gá rẹ̀ yóò máa tì mí lẹ́yìn. Ní tí mo gbójúlé nìyẹn. I don't have anything, but I know I have God as a mighty warrior. Ẹ̀yin ará mi, ọjọ́ ń rebi àná o. Tábà ló máa pẹ́, ó lè yá, tábà ló máa yá, ó lè pẹ́. Èyí tí mo fẹ́ sọ yìí, ní wákàtí 2, mi ì mọ̀ pé mo máa sọ. Ẹ̀mí yẹn sọ fún mi pé lọ address bàbá tó ń pè ní Olúṣẹ́gun Àrẹ̀mú Ọbásanjọ́. Àwọn ẹ̀mí yẹn ní kí n lọ address, kò sọ any other person yẹn o, pé lọ address yẹ. Mi ní kó bú o, lọ address yẹ. Nítorí náà, ẹ̀yin èèyàn mi, mo fẹ́ kẹ́ tẹ́tí gbọ́ mi. The first time tí màá kọ́kọ́ meet bàbá Ọbásanjọ́, ọmọ ọdún 17 ni mí, 17 years old. Mò ń ṣiṣẹ́ ní Federal Ministry of Works lẹ́kọ̀ọ́, ní Èkó, níbi Tafawa Balewa Square. Mo wà ní Works Department. Mo ti ṣiṣẹ́ níbi department bíi méjì mẹ́ta. Wọ́n wá ní perm sec. Perm sec wá ń gbà yẹn, à ń pè ní George Ige. Òun ní ẹ̀gbọ́n Chief Justice of Nigeria tó ń pa, Bọ́lá Ìgè. Ibẹ̀ ni mo ti ṣiṣẹ́. Mr George Ige yẹn, ó brilliant náà bí ẹ̀gbọ́n àbúrò wọn báyìí, ẹ̀gbọ́n lọ́jọ́ fún lọ́ọ̀yà Bọ́lá Ìgè. Wọ́n náà lọ ń wá clerk. Clerk ni bí mo ṣẹ̀ṣẹ̀ parí start ní, I was just 17. Wọ́n lọ ń wá clerk tó sharp. Èmi ò mọ̀ bí wọ́n sharp o, ṣùgbọ́n wọ́n lọ ń wá clerk tó sharp ní bàbá tó gbé mi lọ sí Lands Department ní 25 stories ní Tafawa Balewa Square. Ló bá ní, ah, òun mọ ọmọ kan tó sharp. Ọmọ mi ni mò ń jẹ́. Ọmọ 17 ní mímí tí màá rí gbà yẹn. Ọmọ mi Dísù, ọmọ ọ̀sàlẹ̀kọ́ ni mí, ọmọ Èkó. Dísù ni orúkọ bàbá mi, Ibrahim Adéyẹmí Àkànní Dísù. Wọ́n ṣe gbé mi lọ sí ọ́fíìsì perm sec George Ige, ẹ̀gbọ́n lọ́yà Chief Justice Bọ́lá Ìgè. Ìgbà tí mo débẹ̀, mo ń ṣiṣẹ́ mi bí iṣẹ́. Ẹ lè fún mi lọ́wọ́ kí n gbà lọ́wọ́ yín, kò sí nǹkan tẹ́ lè ṣe. Mo ti ní discipline yẹn láti lé pé bá àgbàlagbà bá fún ẹ lọ́wọ́ tó ti kọjá iye nǹkan nǹkan mi ló ń wá mi ń gbowó. Ṣùgbọ́n àwọn tájọ wà ń bẹ̀, wọ́n rí mi àṣà àpọ̀dà ọmọ Yorùbá. Àwọn wà ta ní táwọn òbí wa fi kọ́ wa ń gbà kan nìyẹn pé ká ṣiṣẹ́ wa without fear and favour. So mo ń ṣiṣẹ́ mi to the extent pé gbogbo àwọn file Inner Ring Road, agbárí mi ló wà ń gbà yẹn. Wọ́n fẹ́ rán mi lọ kí n lọ ṣe executive officer ńgbà yẹn, mo ní mi ò lọ. Perm sec, gbogbo àwọn tájọ́ ń ṣiṣẹ́ Wọ́n ti rán lọ sí secretariat school. Ó pe èmi náà pé ṣé ò fẹ́ lọ sí ibi ìbá gbogbo àwọn tó kù ti lọ? Mo nínú ọ̀sà, èmi ò ṣe secretary, mo máa lọ ìlú òyìnbó ni. Tí n bá dẹ̀ lọ ibi tẹ́ jókòó sí yẹn as perm sec, ibẹ̀ ni máa padà wá bá yín, ibẹ̀ ni máa wá. Èmi náà máa pe iṣẹ́ fún àwọn secretary, máa dictate fún ọmọ ẹ ṣe ń dictate. Bàbá yẹn wò mí, ó ní kí ni mo fẹ́ ṣe? Mo ní mo fẹ́ ṣe pharmacy, torí náà mo ṣe ń lọ sí Federal School of Science nígbà yẹn. Bàbá yẹn rẹ́rìn, ló ní màá ti di iye ọdún kan. Mo ní mi kíá ṣá lọ́rọ̀ kan. Ibẹ̀ ni mo ti ṣiṣẹ́ títí mo fi kúrò níbẹ̀ 1976. Bọ̀ kó tó di pé mo kúrò níbẹ̀, incident kan ṣẹlẹ̀. Mo ti sọ incident yẹn rí, but mo tún fẹ́ sọ incident yẹn fún yín lọ́sàn-án yìí, torí pé kí ni Ọlọ́run ní kí n jáde lọ bá bàbá Ọbásanjọ́ sọ̀rọ̀ ni. Kì í ṣe lánàá, bíi 2 hours ago ni. Gbogbo nǹkan tí mo dẹ̀ ń sọ yìí, bọ́lọ́run ṣe fi sí mi lọ́kàn ni mo ṣe ń sọ. Nígbà tí màá meet bàbá Ọbásanjọ́, ẹ̀yin ará mi, bàbá Ọbásanjọ́ wọ́n wà nínú uniform, àwọn ní commissioner wa ń gbà yẹn. I'm talking of 1974, 75, 76. Bàbá Ọbásanjọ́ ní commissioner for works nígbà táìmù tí mò ń sọ̀rọ̀ yìí. George Ige, ẹ̀gbọ́n Bọ́lá Ìgè, òun ni perm sec wọ́n ń gbà yẹn. George Ige, ọ̀dọ̀ perm sec yẹn ni mo ti ṣiṣẹ́ níjọ́ yìí lọ́hùn. Ọbásanjọ́, ex-president Ọbásanjọ́, wọ́n ń gun òkè lọ lórí steps, lórí stairs. Àwọn orderlies wọn méjì wọ́n ń tẹ̀lé wọn. Nígbà tí àwọn orderlies yẹn ń tẹ̀lé wọn, èmi ò mọ̀, nítorí pé mi ò mọ̀ the protocol bọ́n ṣe ń ṣe ní army. Èmi kàn ń gòkè lọ, mò ń lọ sọ́fíìsì tèmi ni. Ṣùgbọ́n gbà tí mo tún Ọbásanjọ́ wà níwájú, tó wá dàbí pé six seven steps mo ń tẹ̀lé lẹ́yìn, àwọn orderly yẹn sọ pé, "Come down, come down, girl, come down." Wọ́n ṣàn pariwo pé kí n padà sẹ́yìn, torí pé kí ni, Ọbásanjọ́ wà níwájú, kò yẹ kó jẹ́ pé mi civilian ni máa tẹ̀lé. Ńgbà tó ń pariwo títí títí tí, èmi ò dáhùn, torí mo ò mọ̀ wáì tí máa ṣe padà sẹ́yìn. Èmi dẹ̀ mo dẹ̀ lọ, mo wọnú ọ́fíìsì mi lọ. Nígbà tí mo dénú ọ́fíìsì tán, ó tó bíi aago 10:30 sí aago 11 jọ yẹn, Ọbásanjọ́ wá sí ọ́fíìsì perm sec, ó wá sí ọ́fíìsì George Ige. Nígbà tán dé, wọ́n rí mi, wọ́n sọ̀rọ̀ túrọ̀ tún gbàtà wọn ọdún, wọ́n sọ pé, "Calm down, calm down." Wọ́n lọ, mo fi pé wọ́n lọ ṣiṣẹ́ àárọ̀. Nígbà tó lọ ṣiṣẹ́ àárọ̀ yẹn, wọ́n wá padà wá sí ọ́fíìsì George Ige. Èmi ni secretary, more or less, èmi ni receptionist. Tí máa ṣe receptionist díẹ̀, máa lọ ṣe file díẹ̀ nínú ọ́fíìsì, ẹnu ọ̀nà entrance yẹn, ibẹ̀ ni mo jókòó sí. Bàbá Ọbásanjọ́ lè gbàgbé, wọ́n ní ẹni tó ṣu ló máa ń gbàgbé, tó kò ní gbàgbé. Èmi ò gbàgbé o. Ní bàbá Ọbásanjọ́ bá bí mi ń jọ́ náà lọ́hùn ìgbẹ́, "Young girl, ṣẹ́wọ́n ni àwọn ọdún sọ pé kó padà sẹ́yìn, kó padà sẹ́yìn, tó dá wọn lóhùn?" Mo ní bẹ́ẹ̀ ni sà. Ní ọwájú Ọlọ́run àti èèyàn, bàbá Ọbásanjọ́ dẹ̀ sọ wípé, "Young girl, tó bá jẹ́ pé barracks ni mo wà, tí army bá sọ pé kí n padà bẹ́ẹ̀ yẹn, tí mi bá, wọ́n lè shoot. So next time tí àwọn army soldiers bá ń pè mí pé kí n dúró, ó ní ó yẹ kí n dúró níwájú Ọlọ́run àti èèyàn." That's all he said. Kò bá mi wí, kò bú mi, kò nà mí. For the first time, without knowing him, I have a renewed respect, not for him as a soldier, not for him as a brigadier or whatever rank he was at that time. I looked upon him as if pé bàbá dáadáa ni bàbá yìí máa jẹ́, bàbá dáadáa ni bàbá yìí máa jẹ́. Kò gbé oyè ẹ̀ka rí, kò lóhun ọ̀gágun. I'm talking of 1975, 70, 74, 75, torí 73 to 76 ni mo ṣiṣẹ́ ní Federal Ministry of Works. Àti ìgbà yẹn mo ti ní renewed respect fún bàbá yìí o, tí mo kà kún pé bàbá dáadáa lélẹ́yìí o. Kí ni mo dẹ̀dá Amẹ́ríkà sí tán? 1777, ìbá nǹkan tí mò ń gbọ́, ó yẹ kó bà mí nínú jẹ́ pé, ah, bàbá tó ṣe báyìí nígbà tí ó ṣe wá jẹ́ bàbá yìí ní gbogbo èèyàn ló ń fẹnu ẹnu àbùkù kan. Ó bẹ̀rẹ̀ Awólọ́wọ̀ ló ti bẹ̀rẹ̀ o.
Wọ́n sọ dé títí ojú ogun yìí pé àwọn Alábí Ìsámà, àwọn ará Alábí Ìsámà, àwọn Benjamin Adékúnlé, the Black Scorpion, wọ́n ròyìn iṣẹ́ burúkú, ìwà burúkú tí bàbá Ọbásanjọ́ tó wù pẹ̀lú wọn. I was still in shock, I was still in doubt pé bàbá yìí. Mo tún dákẹ́, mi sọ kankan. Wọ́n tún ní presidential kìíní tún fẹ́ ṣẹlẹ̀ láàrin Ọbáfẹ́mi, bàbá wa late Sage Ọbáfẹ́mi Awólọ́wọ̀ àti Shehu Shagari. Bàbá Olúṣẹ́gun Àrẹ̀mú, wọ́n lẹ́yìn lẹ sọ wípé the best man does not have to be the president or have to win. Èmi ò mọ nǹkan tó lè ṣe o, but allegedly wọ́n lè lọ́wọ́ ẹlẹ́sẹ̀ ẹlẹ́nu bí bàbá Awólọ́wọ̀ ò ṣe débẹ̀ dè ní o. Wọ́n lẹ lọ́wọ́ ẹlẹ́nu ẹlẹ́sẹ̀ níbẹ̀. Bó wáyé ni lẹ convince àwọn Akínlóye, àwọn Akíndídé tó defend the indefensible 12 to third tó fi gbé fún Ṣàgàrí. I don't know, ọ̀tọ̀ orúkọ yín ló wà lómi everybody. Lẹ́yìn tẹ́ tún ṣe yẹn tán, bàbá Olúṣẹ́gun Àrẹ̀mú Ọbásanjọ́, wọ́n lẹ́ẹ̀ kì í ṣọmọ Yorùbá. Èmi gan tún dá òtún ẹ̀. Mo bá tún gbá wọ́n ní tọmọdé ò bá bá tàn, wọ́n ní ọmọdé á bá àrọ́bá, wọ́n ní àrọ́bá ní bàbá ńlá bàbá ọ̀tọ̀. Mo tún gbọ́ pé ẹ̀ kì í ṣọmọ Yorùbá o. Ńgbà tí mo dá òtún ẹ̀, wọ́n gbé píkṣọ ọkùnrin kan jáde àti ẹ̀yin adjacent lẹ́wà síra yín, ńṣe ló dàbí pé kán lọ àyín sí méjì. Ń fi mọ̀ pé píkṣọ tó ń gbé wá àti ẹ̀yin òun lẹ́yìn structure ẹnu yín àti bàbá tó wà sẹ́gbẹ̀ẹ́ yín yẹn exactly the same ni. Wọ́n ní bàbá yín nìyẹn. Wọ́n ní Joseph Oyejekwe, Joseph Oyejekwe, Anambra policeman, ó jẹ́ Eze gandanwò pé bàbá yín dẹ̀ wicked. Mi ì sí gbàgbọ́ náà, ṣùgbọ́n torí pé mi ò gbàgbọ́, ẹni tó send fọ́tò yẹn tí wọ́n sọ fún mi pé ẹni tó pa ìtàn yìí fóun gan alára, bàbá wa Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ni. Bàbá Awólọ́wọ̀ ò dẹ̀ ní purọ́, kò give a crap nípa ẹni tó jẹ́ wọ́n máa sọ̀rọ̀, á sọ kedere ni, òtítọ́ ni. Ó send fọ́tò mi o, bàbá Olúṣẹ́gun Àrẹ̀sànjọ́ kò wá tí wọ́n dúró débẹ̀ yẹn. Wọ́n ní màmá yín tẹ pè ní, mo ti gbàgbé orúkọ màmá yín. Wọ́n ní màmá yín gan kì í ṣe Yorùbá o, bàbá Ọbásanjọ́. Mo sọ́ọ̀rì mọ́ láti ṣe eléyìí tó gbé kí ni tábà ló máa pẹ́ ó lè yá, tábà ló máa yá ó lè pẹ́. Wọ́n ní màmá yín Nupe ní màmá yín ti wá, bàbá Ọbásanjọ́ Nupe. Tábà àgírí pé Nupe náà fẹ́ farajọ Yorùbá. Nupe is Nupe o, Nupe is Nupe tó ń ṣe ọmọ Yorùbá, but Nupe lọ́nà tí wá. Wọ́n sọ títí ipe màmá yín gbà tó wá sí Abẹ́òkúta yẹn, bẹ́ẹ̀ lówù yẹn ní Màdónù. Ó wá bá ẹ̀yà onírẹsì bíi helpmate, kéèyàn wá ràn yọ onírẹsì lọ́wọ́, bí wọ́n bá wọn ṣe bẹ̀ ni, wọ́n bá wọn ṣe rẹsì ni, wọ́n bá wọn fọwọ́ ní, I don't know, but help errand wọ́n pe màmá yín o. Mo rántí orúkọ màmá yín sìn. Àṣàbí náà pe màmá yín. Àṣàbí náà pe orúkọ màmá yín, bàbá Ọbásanjọ́. Wọ́n láṣàbí lórúkọ màmá yín. But màmá yín ò kì í ṣe Yorùbá. Wọ́n lọ wá láti Nupe, ó wáṣẹ́ wá sí area Abẹ́òkúta yẹn ni. Gbogbo òye mi n tí mo gbọ́ ni mo sọ fún yẹn, yẹn ló ń pè ní allegedly. Mo wá expect nígbà tó ti ń gbé jáde pé ẹ̀ kì í ṣọmọ lágbájá, ẹ̀ kì í ṣe tàmọ̀dù, kẹ́ come out with your full chest, kẹ́ wá debunk, kẹ́ wá whatever, kẹ́ jẹ́ káyé mọ̀. Béèyàn bá bí mítà ìyá mi àti bàbá mi, kò sí tó bá dùn bẹ́ẹ̀. I'm very proud of both of them, especially màmá mi, because bàbá mi polygamous man ni. Mo lè ní bias díẹ̀, but màmá mi obìnrin tó rẹwà ni, a woman with inestimable qualities. As a matter of fact, mi tí mo bára mi lẹ́yìn lẹ́yìn, Ọlọ́run àti ìyá mi ló gbé mi débẹ̀.
Torí àwọn lessons kan, wisdom kan tí ìyá mi tó ti fi pàrokò fún mi nígbà tí mo wà ní kékeré, ó jẹ́ kí n ní ìbẹ̀rù Ọlọ́run. Torí Ọlọ́run ló máa sọ fún mi mọ́ mi, kò sí nǹkan tó ṣe tọ́lọ́run ò rí, àṣepamọ́ ló wà, kò sáṣegbé. Gbogbo ẹ̀ ni màmá mi ti fi tó mi láti kékeré. So I'm a stickler for justice, for fairness, for equity, for godliness, for righteousness, for holiness. Ọwọ́ ìyá mi ni mo ti gbà. I got boldness from my dad. My dad is bold. He was a bold man, charismatic. My father was like an orator. When he comes out to talk, you will be convinced. Bàbá tèmi, wọ́n dẹ̀ máa ń ṣe campaign fún Awólọ́wọ̀ ni. So I will be a bastard tí n bá lè sọ̀rọ̀ concerning justice, because mo mọ̀ pé nǹkan tí Awólọ́wọ̀ gbé dání nìyẹn. Mo ń bọ̀rọ̀ ọba ẹ̀yìn ará mi ẹlọ́gùn. Wọ́n lẹ́yìn bàbá Ọbásanjọ́ Àrẹ̀mú. Igbe Ọbásanjọ́ ò kì í ṣe bàbá yín biologically, but mo understand yẹn, wọ́n adopt èèyàn. Ẹni tó fẹ́ ìyá yín Àṣàbí ló forúkọ yẹn jì yín. Ẹ wo báwọn ọmọ Yorùbá ṣe bá ṣe náìsì tó. Tó bá jẹ́ pé nítòótọ́ Ọbásanjọ́ tẹ̀ ń jẹ́ kì í ṣe orúkọ bàbá yín, bàbá Yorùbá kan ló ọ̀nà yín, ló fún yín the privilege to bear the last name of the Yorùbá, then bàbá Ọbásanjọ́, kí ló dé tẹ hate àwọn Yorùbá tó tó yìí? Ṣé nítorí pé bàbá yóò kì í ṣe Yorùbá, ìyá yóò kì í ṣe ọmọ Yorùbá, envy yẹn ti galvanize yín to the point that pé ẹ fẹ́ destroy not only Yorùbá people, you want to denigrate, disgrace our land? Tẹ́ bá pera yín lọ́mọ Yorùbá, ṣé ẹ mọ nǹkan tó ń pè ní àwọn alálẹ̀ ni? Yí pé kì í ṣe àwa nìkan lẹ̀ ń bájà, ẹ̀ ń bá wọn alálẹ̀ ibi tó tẹ orí wa dó sí àwọn ọmọ Yorùbá, ẹ̀ ń bá wọn jà torí pé ẹ fẹ́ gba ilẹ̀ wa fún Fúlàní. Bàbá Ọbásanjọ́, from day one, wọ́n ní General Olútóyè, ẹ̀yin lẹ́jọ́ kan retire ẹ̀ torí ó bá yín sọ̀rọ̀ ìtùnú ìtùbí. Ẹgbẹ́ lọ sọ fún Yar'Adua àti somebody else tẹ́jọ́ lọ sọ fún. Wọ́n ní Yar'Adua dẹ̀ pé General Olútóyè ó bí mo gbèdì sàdánkátà fún General Olútóyè tẹ́ bá ṣì wà láyé, pé General Olútóyè with his full chest, he admitted, he acknowledged, he maintained that he said what he said to you. Wọ́n nígbà tí Yar'Adua ní kó máa lọ, ìrọ̀lẹ́ ẹjọ́ yẹn, orí rédíò ní General Olútóyè ti gbọ́ pé wọ́n retire òun officially, nítorí pé ó sọ pé bọ́n ṣe ń fi Fúlàní àtàwùsá sí orí ìkíní, ó yẹ kó máa fi ọmọ Yorùbá náà kó máa fi síbẹ̀. Wọ́n lẹ́yìn lẹ́gbẹ́ lọ nígbà tó yẹ pé confidential conversation ló bá yín sọ, ẹgbẹ́ lọ, ẹjọ́ yẹ tattletale, tale bearer, ẹjẹ rẹ ẹni tó ní kó kíni lẹ́yìn tó yẹ pé òkúta lè mú dání, ẹjọ́ yẹ ẹni tó ní kó fẹ́ ní lójú tó yẹ pé atalẹ̀ fi sẹ́nu. Bàbá Ọbásanjọ́, kí ló dé? Do you have this inferiority complex to the extent pé gbogbo ọmọ Yorùbá ògidì lẹ dislike, ẹ dislike wọn to the point of destroying them? Èmi ò mọ bí tẹ́tí wá ọ, bàbá Ọbásanjọ́, ṣùgbọ́n tó bá yẹ pé Ìgbò ní Ìgbò ni bàbá yín, Nupe ni ìyá yín, ẹ ti bá àwọn ọmọ Yorùbá lò tó jẹ́ pé àwọn ìwà kan wà láàrin wa tó yẹ kẹ́ ti absorb, kẹ́ yẹ kẹ́ ti imbibe. Ẹ ti rí iṣẹ́ ribiribi, iṣẹ́ làǹtìlàǹtì, iṣẹ́ ràbìtì, iṣẹ́ kàǹgbàkàǹgbà tí bàbá Awólọ́wọ̀ ṣe. Bàbá Olúṣẹ́gun Àrẹ̀mú Ọbásanjọ́ o, ex-president OBJ, gbogbo nǹkan táwọ́lọ́wọ́ ṣe kalẹ̀, ẹ dẹ̀ turn it around tó ṣe under Western Region. Bàbá Ọbásanjọ́, Àrẹ̀mú Ọbásanjọ́, ẹ dẹ̀ yí gbogbo ẹ̀ padà fún federal government. Gbogbo nǹkan tó wà ní under Western Region tó ń fi owó kòkó àwọn ọmọ Yorùbá rà, ẹ dẹ̀ turn it into federal government property and asset. Ah, bàbá Ọbásanjọ́, àwọn alálẹ̀ bẹ̀rẹ̀ sí ní bá yín jà, àwọn èdìdí ọ̀run bẹ̀rẹ̀ sí ní ya yín rẹ́pẹ̀rẹ́pẹ́. Ẹ tí ọmọ Yorùbá tó jẹ́ pé orí àkàbà, you stood on the shoulders of the Yorùbás tẹ fi débi tẹ dé, nítorí pé kì í ṣe Òye jẹ́ pé tó pè ní bàbá yín ní wọ́n mọ̀ yín sí. Kò sẹ́ni tó mọ̀ yín. Ẹ̀yin gan ẹ̀ ní guts. You do not have the audacity to come forward and say, "Yes, Joseph Oyejekwe was my father." Bójú ń tì yín ní Bínú yóò dùn pé ibo ni bàbá yín ni, torí wọ́n fi ń jọba lóríṣiríṣi, wọ́n ń gbé tẹ́tí lọ́mọ Yorùbá lẹ́yìn lórí. Gbogbo ẹ̀yàn máa lè tẹ́fẹ́ dúró sí orí àpèrè Yorùbá. Bọ́lájà Àlùkò mọ́ bá wọ bọ̀tẹ̀ ní kọ́lọ́rọ́ tiẹ̀ o, ọmọ àlè yín pọ̀. Bàbá Ayọ̀ Adébánjọ, ọmọ àlè lẹ́yìn náà, ọmọ Ìgbò. Àtìgbà kan rí lẹ́yìn tí eight Awólọ́wọ̀, irọ́ lẹ̀ ń pa. Jẹ́ lọ sí inú yín tẹ́ jẹ́ ọmọ Yorùbá, ọtí bàbá yín jẹ́ ọmọ Yorùbá, you envy the man because of his sterling qualities, àwọn quintessential qualities tí bàbá yẹn ní. Ah, èmi gan tí máa wọ nǹkan tí bàbá yẹn ṣe, máa ń sọ pé, Olúwa, ǹjẹ́ mo lè attain one tenth nǹkan tí bàbá yìí ti ṣe láyé? But rather pé kí wọ́n hate wọn, I'm in awe, I'm in awe of the depth of this man's wisdom. Ẹni tó bá ní bàbá Awólọ́wọ̀ ní legacy in terms of heritage, ẹ mọ̀ tẹ́ ní o. Mo appreciate bàbá yẹn dákú. I wish I could be like him. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, mo fẹ́ kẹ́ máa gbọ́ nǹkan tí mo ń sọ yìí. Mo ń mú lẹ́sẹ̀lẹ́sẹ̀ because mo ní feelings pé Ọlọ́run fẹ́ kí n jáde lẹ́nìí kí n wá sọ ni. Nígbà tí Awólọ́wọ̀ wá kú nìyẹn, bàbá Ọbásanjọ́ ó bẹ̀rẹ̀ sí ní transfer, translate, transcribe gbogbo ohun táwólọ́wọ̀ ṣe. Ó bẹ̀rẹ̀ sí ní gbélé federal government lọ́wọ́, knowing fully well pé àwọn Fúlàní ló ń darí gbogbo ètò. Òun náà wà ní àwọn tó dà wá o. Bàbá Ọbásanjọ́ ó ti parọ́, ti wọ́ gbogbo tó ń ṣe wọn làwọn ṣe. General Alabi Isama ti debunk gbogbo tó sọ. Bàbá Ọbásanjọ́ yìí lọ́ba ayé Benjamin Adékúnlé tó jà kíkankíkan, akíkanjú ọmọkùnrin tó jà fún Nàìjíríà. Àṣẹyìn olórí burúkú tó máa end up pẹ̀lú rẹ̀. Bàbá Ọbásanjọ́, ọmọ tẹ ṣe tó fi disqualify ẹ̀ ọ̀tọ́ fi retire the Black Scorpion náà o. Ẹ ṣáà fẹ́ máa dent, ẹ fẹ́ máa dent glory àwọn ọmọ Yorùbá, àwọn stalwart ọmọ Yorùbá, àwọn ọmọ aládé, ọmọ lóye. Ẹ tí wọ́n débi jẹ́ pé ẹ mú wọn pa, ẹ ń pa wá. Bàbá Ọbásanjọ́, bó ṣe bẹ́ẹ̀ ṣe ń bà wá nínú jẹ́ tán, mo bí Ọlọ́run níjọ́ kan, mo ní, Olúwa o, Ọlọ́run Ẹlẹ́dùmarè o, King Saul ló ṣe ìdá mẹ́wàá tí bàbá yìí ń ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà. Bàbá Ọbásanjọ́, ẹ ń pa wá lẹ́kún, ẹ ń pa wá lẹ́kún. Mo bí Ọlọ́run pé ṣe kò lè dá sẹ́ríà fún yín ni. Mo bí mi ní purọ́, mo sọ fọlọ́run, mo ní tó bá jẹ́ pé bàbá Ọbásanjọ́ lè má fi ṣe tuntun fún gbogbo àwọn ọmọ Yorùbá ká débi tá a lọ, Olúwa, ẹ mú kó lórí ilẹ̀ ayé yìí náà. Bàbá yìí ní wá lára. Bàbá Ọbásanjọ́, ẹ ní wá lára, ẹ ní wá lára, ẹ ní wá lára, ẹ ní wá lára. Bàbá Ọbásanjọ́, ẹ ní wá lára. Bí ọ̀nkú lẹ máa jẹ́ fún mi. Tẹ́ ẹ bá ti 90 last year, ẹ 90 yẹn ayé, èmi náà máa pé 70. Bàbá Ọbásanjọ́, gbogbo àsìkò tí mo wà l'Amẹ́ríkà, sickness lọ́kítà mi nurse mi lè wálé torí kò sí the kind of medical services tí mo lè enjoy. Tí n bá enjoy, mi nílé afford ẹ̀. First Bank ni mo ti ṣiṣẹ́ nígbà tí mo dé láti Amẹ́ríkà ní 1986. First Bank ni mo ti ṣiṣẹ́. Bàbá Ọbásanjọ́, Ọlọ́run fún yín ní opportunity. Bàbá Ọbásanjọ́, Ọlọ́run fún yín ní opportunity. Bàbá Ọbásanjọ́, ẹ ló dáadáa, ẹ ló dáadáa. Nígbà tẹ́ jẹ́ president, màá rán yín létí. Nígbà tẹ́ jẹ́ president, bàbá Ọbásanjọ́, wòlíì kan wá bá yín. Wòlíì tó wá bá yín, ọ̀rẹ́ àbúrò yín ni. Ó jíṣẹ́ ntọ́lọ́hún sọ fún fábúrò yín. Àbúrò yín ní etí mi nìkan kọ́ ló máa gbọ́, wàá lọ sọ fẹ́ gbọ́n mi. Ó mà mú wá bá yín. Wòlíì yìí gbàwẹ̀ nígbà tẹ́ ń fún gbogbo èèyàn lóúnjẹ, wòlíì yóò jẹun. Mo ti gbàgbé orúkọ ẹ̀, ó dùn mí pé mo gbàgbé orúkọ ẹ̀, mi bá dárúkọ ẹ̀ fún yín, wọ́n sì wà láyé. Wòlíì yìí wá dìde, Ọlọ́run ní kó má jẹun ní party yín yẹn. Ó dúró títí di àárọ̀ ọjọ́ kejì. Ó dúró dẹ̀ yín pé kóun ráyè bá yín sọ̀rọ̀, kóun lè release nǹkan tọ́lọ́run fún kóun sọ fún yín. Ó nígbà tóun jókòó, Bí ẹ tó di nǹkan bí aago 6, aago 7 or 8, I can't remember the exact time, tóun jókòó, tóun retí pé ẹ fún un ní audience. Bàbá Ọbásanjọ́, Àrẹ̀mú Olúṣẹ́gun, ẹ ṣẹ́gun èṣù o. Ẹ lè ṣẹ́gun àwọn ọmọ Nàìjíríà, ẹ lè ṣẹ́gun wa, ṣùgbọ́n ẹ ṣẹ́gun èṣù. Èṣù jókòó tì yín. Máàlù yín nígbà tó ń jókòó títí di time kan, òun rí àwọn aláwo, àwọn ògbóni, àwọn ògbóni wọn wọlé. Ó láwọn ògbóni yẹn lẹ pè tán bá yín wọnú ilé lọ. Ó nígbà tẹ́ mú wọn wọlé lọ, ó lẹ́mìí Ọlọ́run sọ pé kóun dìde, kóun máa lọlé, nítorí pé kí ni ó ti ṣiṣẹ́ tí mo rán yẹn, òun ni ò fẹ́ gbọ́. Kí wá ní iṣẹ́ tí Ọlọ́run rán sí yín tẹ́ ẹ̀ gbọ́, tẹ́ ẹ̀ fẹ́ gbọ́? Ọlọ́run sọ fún yín pé bàbá Ọbásanjọ́ o, ẹ jẹ́ kí Nàìjíríà gbọ́ àwọn ọjọ́ 7 kan rá bàbà níwájú àwọn Ọlọ́run, kan tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀. Tán bá ṣe yẹn fún ìjọ 7, the whole Nigeria kẹ́ declare fasting and praying. Ìpè tẹ́ bá wá ṣe yẹn tán, àti pín Nàìjíríà ò ní lè kókó bíi tó wá di ojú ẹja nísìnyìí, tó wá di àgbọn tẹ́ fẹ́ fífọ́ àwọn ọmọ Yorùbá lórí. Bàbá Ọbásanjọ́, ẹ̀ ṣe ẹ̀ bá wòlíì yìí sọ̀rọ̀ tí wòlíì yìí fi lọ. Ẹ dẹ̀ lo ọdún 8, bàbá Ọbásanjọ́, ẹ point nǹkan kan pàtó tó wà significant tẹ́ ṣe fún àwọn ọmọ Yorùbá tẹ́ sọ pé Yorùbá lè belong to. Nínú administration yín, àwọn ọmọ Ìgbò náà lẹ kó síbẹ̀, àwọn Òkóńjọ ìwé àlà, àwọn this, àwọn that. Unfortunate thing tó kàn dùn mí ni pé bàbá wa Awólọ́wọ̀ ó ti sọ̀rọ̀, ó lẹ́ẹ̀ kì í ṣe ẹni re. Ó ní irú yín ẹ lè like ọmọ Yorùbá because there's something inherent, innate in you. Bẹ́ẹ̀ jealousy ni, bẹ́ẹ̀ envy ni, bẹ́ẹ̀ hatred ni, I do not know, but bàbá Awólọ́wọ̀ ti rí yín tán, ó ti rí yín tán. Ó dẹ̀ kìlọ̀ fún bàbá wa Bọ́lá Ìgè, ó kìlọ̀ fún, ó ní kò sí bẹ́ẹ̀ ṣe lè jà tó wọn àti Fọlárìn, Mr Fọlárìn, ẹ má gbé ẹjọ́ yín lọ bá Olúṣẹ́gun Ọbásanjọ́ o, kò nífẹ̀ẹ́ yín o, kò ń ṣẹni tẹ́ máa bá ṣe o. Ó kìlọ̀ fún wọn. Ǹjẹ́ ọ̀rọ̀ bàbá Awólọ́wọ̀ ṣe? Nígbà tí bàbá Awólọ́wọ̀ kú, ẹ lọ tán Bọ́lá Ìgè kó wá ṣe chief justice yín tán fi pa over how many years nísìnyí. Bàbá Ọbásanjọ́, ẹ lẹ́fẹ́ wẹ́n tó fẹ́ pa wọ́n dẹ̀ lọ́wọ́ yín ò mọ̀ àti máa fà tán fò sábẹ́ àwọn sọ ni. Ẹ̀yin tẹ́ pa Bọ́lá Ìgè, ẹ mọ́ra yín. Ẹ̀yin Afẹ́nifẹ́ bí ẹ mọ́ra yín. Gbogbo ẹ̀yin olówó ọlọ́lá tẹ́ fọwọ́ sí pé kọ́kọ́ pa Bọ́lá Ìgè, ẹ̀jẹ̀ Bọ́lá Ìgè máa ké lórí gbogbo yín o, kò ní jẹ́ kẹ́ lójú ráyè o. Tálàárọ̀ bá ní kó ti da fún yín, alálẹ́ sọ pé it cannot be. Tó bá dẹ̀ da fún yín, heritage yín, posterity yín, the next 10 generations yín kò lè bẹ́ ń ṣọ́ fún wọn o. Èmi kọ́ ni mo sọ o. Ẹ lọ wo nǹkan tó ṣẹlẹ̀, ẹ lọ wo nǹkan tó ṣẹlẹ̀, ẹ lọ wo nǹkan tó ṣẹlẹ̀ kó tó di pé David ó lu àlùyọ. Láti orí kìíní títí dé ìgbà tí David jẹ́ king of Israel, nǹkan ò tùbà kò túṣẹ o. Bí ò ṣe ní tùbà, ṣé ò ṣe ní túṣẹ fún gbogbo ẹ̀yin tẹ́ ètì ọmọ Yorùbá nìyẹn. Bàbá Ọbásanjọ́, nígbà tẹ́ ṣe yẹn tán, ẹ̀yin lẹni kó cancel history curriculum in our schools. Wọ́n mọ̀ pé kí n ṣe torí Igbo ọ̀ torí Fúlàní, torí àwọn ọmọ Yorùbá ní ẹ̀fẹ́ kí àwọn ọmọ wa kán mọ orísun wọn, kán mọ nǹkan tó jẹ́ kán dúró àsọmọ gidi, àsọmọ ológo, ọmọ ẹlẹ́yẹ. Ẹ cancel ẹ̀. And we can see the ramifications ọ̀pẹ́ àwọn ọmọ òtí ẹ̀mọ́ history. Bẹ́ẹ̀ bá bí ọmọ míì níbo lèkìtì wà, ó lẹ̀ l'Anambra, wọn ò mọ nǹkan kan mọ́, torí pé bàbá Ọbásanjọ́, bàbá oníkòmọkòtọ́, bẹ́ẹ̀ ṣe ń jẹ lójú àwọn Fúlàní lẹ́ ń jẹ lójú àwa Yorùbá, lẹ́ ń fọ̀bẹ jẹ Ìgbò lẹ́yìn. Èwo lẹ wọ́n fẹ́ ṣe? Bàbá Olúṣẹ́gun Àrẹ̀mú Ọbásanjọ́, táwa lẹ nífẹ̀ẹ́? Ta lẹ nífẹ̀ẹ́? Ta ló wà lókun àyà yín?
Àwọn ọmọ tẹ bí, ọmọkùnrin yẹn, ọkùnrin ó sá lọ fún yín. Ìyábọ̀ ọmọ yín ó kégbe síta irú bàbá tẹ jẹ́. Ìyàwó tó bímọ fún yín ó sọ pápánbarì nípa irú bàbá àti ọkọ tẹ jẹ́. Tẹ wá lẹ nífẹ̀ẹ́ bàbá Olúṣẹ́gun Àrẹ̀mú Ọbásanjọ́. Ẹ nífẹ̀ẹ́ Yorùbá, ẹ nífẹ̀ẹ́ Ìgbò, ẹ tún máa ṣe nǹkan míì contrary to the loyalty of the Fulanis tọ́láwọn làwọn gbé yín débẹ̀. Mo mọ̀ pé aslika níyín, as long as tọ́mọ ti ń fún yín ní privilege and opportunities láti máa rí towó ṣe, you will kill anybody for it. Bàbá Ọbásanjọ́, Àrẹ̀mú Ọbásanjọ́ o, Olúṣẹ́gun Àrẹ̀mú Ọbásanjọ́, Olúṣẹ́gun Àrẹ̀mú ọmọ Àṣàbí, allegedly ọmọ Joseph Oyejekwe of Anambra. Mo bí yín tí ọ̀wọ̀ tí ọ̀wọ̀, but without fear, who are you? What kind of a person are you? Àtàrà alẹ́, àtàrà oko, àtàrà odi, àtàrà àgbẹ̀, kò sẹ́ni tó sọ̀rọ̀ yín ní dáadáa àfàwọn tó ń lick ass yín. Kalẹ̀ jẹ́ níwájú Ọlọ́run. Tẹ́jọ́ yẹ ọmọ pẹ́rín níwájú ọmọ pẹ̀nìyàn. Ẹ̀ ń pẹ́rín, ẹ ti fall down so many of our giants. Ṣé ẹ lè pa Ọlọ́run ni? Ṣé ẹ lè pa Ọlọ́run ni? Bàbá Ọbásanjọ́ Olúwaṣẹ́gun Àrẹ̀mú ọmọ Joseph Oyejekwe ọmọ Àṣàbí Ọbásanjọ́, ṣé fẹ́ pa Ọlọ́run ni? Ṣé lè mú Ọlọ́run ni? Torí mo gbọ́ tí Ọlọ́run bí Jọ́ọ̀bù nígbà kan pé, ǹjẹ́ wọ́n mọ̀ ó ti pàṣẹ fún ọjọ́ rí? Ǹjẹ́ ìwọ mọ bómi wọ́n ṣe dá Leviathan sínú omi? Níbo ni wọ́n wà nígbà tẹ́mi ń ṣe 1 2 3, tí mo ń ṣe ABC? Èmi náà wá mú jáde fún yín ní àárọ̀ yìí. Bàbá Ọbásanjọ́ Olúṣẹ́gun Àrẹ̀mú, níbo ni ẹ wà nígbà tí Ọlọ́run dá òrùn? Níbo ni ẹ wà nígbà tí Ọlọ́run pàṣẹ fún afẹ́fẹ́, the east wind of God, ipe kó lọ sí Egypt, kó lọ ṣe báyìí nílẹ̀ Egypt? Níbo lẹ wà? Níbo lẹ wà nígbà tí Ọlọ́run mọ́ òdì yín? Torí Ọlọ́run sọ nínú Psalm 139 verse 14, ó ní, "You are wonderfully and fearfully made. Your spirit should know this," àti Ọlọ́run ló mold yín, tó gbé yín sínú ìyá yín. Ṣé ẹ bọ́ra tẹ wá fẹ́ dì ní? Ẹ fẹ́ di demons kalẹ̀ sí wa lọ́rùn. Ẹ fẹ́ máa mú wa pa fún àwọn Fúlàní. Gbogbo nǹkan tí Fúlàní fẹ́, òun lè ṣe fún wọn. On your watch ní 1999 constitution dé, ṣé ẹ̀ka ní bẹ́ẹ̀ tí ẹ̀gbá masters, PhD, ṣé bí ọmọ òwú bíi tiyín àbí kí ló ń pè é? Bàbá Wọlé Ṣóyínká wà ń bẹ̀. Àwọn ọlọ́gbọ́n òyìnbó kan bá wa interpret ẹ̀, ẹ̀ pè wọ́n sí. Àwọn Abdulsalam lẹ́gbẹ́ síbẹ̀. Ìwé mélòó ni Abdulsalam kà? Wọ́n ṣàn fi ọ̀bẹ, wọ́n fi ń jẹ àwọn ọmọ Yorùbá lẹ́yìn. Wọ́n fẹ́ forí wa máa gbálẹ̀, wọ́n fẹ́ máa fi ojú ọlá wa gbolẹ̀. Ẹ̀dẹ̀ gbà wọ́n láàyè, ẹ̀dẹ̀ lọ́mọ Yorùbá ní alálẹ̀ ò lè gbà yín láàyè, alálẹ̀ ò lè súre fún yín. Bàbá Ọbásanjọ́, tí gbogbo wa bá pawọ́pọ̀ tá la fẹ́ gbàdúrà fún yín, orí yín máa kọ́, ìṣẹ̀dá yín máa kọ́, torí pé ẹ ti ṣe Ọlọ́run. Mo mọ̀ pé ẹ ti ṣe Ọlọ́run. Ohun tó jẹ́ kí n sọ bẹ́ẹ̀ ni wípé ní orin Dáfídì orí 51, Psalm 51, David sọ pé Ọlọ́run, nígbà tí Ọlọ́run sọ pé ó pa ọkọ ọlọ́kọ, ó fúnyàwó ẹ̀ lóyún, tọ́lọ́run rán Prophet Nathan tí ò bẹ̀rù anybody, ó wọlé tọ̀ ni pé ìwọ lọkùnrin náà, ìwọ lápàyàn tọ́lọ́run fún ẹ ní gbogbo ẹ̀, síbẹ̀síbẹ̀ o mẹ́ni ẹnìkan tó níyàwó ẹyọ kan, ó lọ pa. David lóun ò ṣe Uriah the Hittite, kọ lóun ṣe Bàṣẹ́bà. Ó ní, ìwọ Ọlọ́run, mo ti ṣe sí ẹ. Do not take away your joy, salvation from me. Renew my spirit. Kí lè bá ẹ pàdé, kí lè jẹ́ ènìyàn rere níwájú rẹ. Ọlọ́run, ìwọ ni mo ṣẹ̀, even though kì í ṣe pọ́pọ́ Ọlọ́run, ṣùgbọ́n ẹ̀dẹ̀ ẹgbẹ́ ẹ̀ tó pa, ó mọ̀ pé Ọlọ́run ló dá. Bàbá Ọbásanjọ́, ṣé ẹ mọ̀ wípé Ọlọ́run lẹ́ ń ṣẹ̀, kì í ṣe àwa ṣá? Torí pé kí ni? Ọlọ́run tó dá yín ló dá wa o. On your watch, ẹ gbà Boko Haram kó wọlé.
Wọ́n lẹ lọ́wọ́ sí Abíọ́lá Moshood Kájímáwò ọlá ń bí wọn nínú Abíọ́lá. Wọ́n lẹ wà ń bẹ̀, ẹ wà nínú àwọn tí Abdulsalam consult, ẹ wà nínú àwọn tí advice Babangida pé kọ́ má gbé fún un. Ṣé jealousy yín ló débẹ̀ tẹ máa fi jẹ́ kán pa ènìyàn tó win election fair and square? Bàbá Olúwaṣẹ́gun, Ọlọ́run ò ṣẹ́gun jealousy fún yín o. Jealousy ó sì wà ní ọkàn, ó ti di albatross around your neck. Envy ó ti di òkúta tán gbélé yín lórí. You don't have to get rid of it. Bọ́n ṣe ń gé yín lọ́wọ́, bẹ́ẹ̀ lẹ́ ń bọ́ òrùka. Bàbá Ọbásanjọ́, on your watch, ẹ kú ayẹlẹwà, wọ́n pa the first Yorùbá girl that is a combat pilot. Mi rí kẹ́ jáde, mi rí kẹ́ sọ pé àwọn ọmọ Yorùbá pé ẹ jáde, combat wa lọ́pàá yẹn. Ẹ̀dẹ̀ lọ́mọ Yorùbá ni yín, kò lè tutù gbému fún yín o. Tálàárọ̀ bá ti sọ pé kò máa da fún yín, alálẹ̀ máa yí dànù ní bàbá Ọbásanjọ́. Tí Ọlọ́run bá fi destiny Abiram, Dathan, Korah àti àwọn ọmọ Reuben tó bá gbélé yín lórí, ilẹ̀ ló máa gbé yín mì, tó máa panudé mọ́ yín. Ṣùgbọ́n mi ò mọ̀ bí àyàn Ọlọ́run fẹ́ lò. Ọlọ́run lè jó yín bí gúgúrú, Ọlọ́run dẹ̀ lè tì í sí inú omi òkun pupa bó ṣe ṣe fún Pharaoh. I don't know which one, but mo ń sọ fún yín ní ọ̀sán yìí, bọ́lọ́run ṣe wà tí ẹ̀mí rẹ̀ ń bẹ, ẹ lọ yíwà padà, bàbá Ọbásanjọ́. Ẹ lọ ronú pìwàdà, ẹ lọ ní ìpáyà Ọlọ́run. Lẹ́yìn tẹ́ ṣe yẹn tán, ṣe báyìí náà lẹ́tún dìde. A mọ̀ pé ẹ like Tinubu, but five and six ní five and six lẹ́yìn pẹ̀lú Jagabanu. Ẹ̀yin náà nífẹ̀ẹ́ èèyàn narcissistic. I, me and myself lẹ́yìn méjèèjì. Ọlọ́dún bíi 3 lẹ̀ fi san allocation Lagos State nítorí inú ń bí yín. Ṣé Tinubu nìkan ló wà ní Lagos State? Ṣe bó lórí ni àwọn 50 million tó wà ń bẹ̀? That is why tí Tinubu láti wà tó ń láti wà ingenious, tó ń ṣe oríṣiríṣi, tó fi ń rówó. Tí omi ò bá wí fún apá kan yìí, ibi tẹ wicked dé, nítorí pé ẹ̀ ń bẹ́ èèyàn kan jà, ẹ fìyà jẹ 15 million citizens of that state. Ẹ dẹ̀ lọ́mọ Yorùbá nìyí, ẹ dẹ̀ ní bàbá Yorùbá nìyí, ẹ dẹ̀ lólórí nìyí. Olórí burúkú nìyí, orí yín ò dáa. Kò sí gbogbo civilian lẹ́jẹ̀ ọba lẹ́lọ́rí ni o, military president ní ni o, ìgbà yín ò tùbà kó túṣẹ. Bàbá Ọbásanjọ́ o, Olúṣẹ́gun Àrẹ̀mú Ọbásanjọ́, presidential election tún jáde, ṣe bó bìlẹ̀ ẹ̀fẹ́ ẹ pé Tinubu ẹ tí ìbá parí ìjà pépé wà, mo ti ṣe president rí báyìí báyìí báyìí, kése báyìí kàṣà ni mo ti bẹ́ẹ̀ jà rí, mo ti parí ẹ̀, torí pé Yorùbá kan náà ni wá, ẹ dìtẹ̀mọ́ náà ni. Ṣùgbọ́n yọkọlú yọkọlú yín kò wá tọ́nà. Ẹ fọ́bì ṣọ́bì ló wọlé, tẹ bá tiẹ̀ lórí igi ẹ̀, Ọlọ́run gbà fún. Because the Lord will use the fool to confound the wise. Tẹ bá rò pé gbọ́n, apọ̀dà kan lọ́lọ́run máa fi dá gbogbo equation irú. Ẹ rò pé smart by half. Ẹni tí ò tó yín lọ́wọ́ lẹ́sẹ̀, Ọlọ́run máa lò, ló máa yí yín lágbo dànù, tẹ́ẹ̀dẹ̀ nílé ṣe nǹkan kan. Òun lè rí yẹn o. Ẹ̀yin ń bribe Fúlàní torí pé ẹ fẹ́ kíkanú wọn kó jọba, kó jẹ governor. Ẹ̀yin àti bàbá Afẹ́nifẹ́ bíi Babalọ́lá, bàbá Sansan, mi ti ráyè tí ń lẹ́nu because Ọlọ́run fún mi lọ́rọ̀ sọ concerning yín, ṣùgbọ́n ẹ máa jẹ gbá gbogbo yín tẹ collude, tẹ conspire, tẹ wà complicit, ẹ máa jẹ gbá. Kì í ṣe èmi ni mo sọ bẹ́ẹ̀, ó wà nínú ìwé mímọ́, and I'm glad. Bàbá Ọbásanjọ́, mi rí yín kẹ́ lọ sí mọ́ṣáláṣí, ṣùgbọ́n mo rí yín ní church Queen Esther, àbí kí ló ń pè é ti bí? Ṣé Pastor Esther ni àbí Reverend Esther? Àwọn ìyálòde ṣọ́ọ̀ṣì, mo rí yín bẹ́ẹ̀. Ìgbà tó lẹ̀ ti pè yín lẹ́bọra, ẹ máa tọ́jú, ẹ máa mú jẹ, ẹ máa mú gbogbo ẹ̀, but kí ló dà fún yín? Èyí wákàtí yìí lẹ́mọ̀, bàbá Ọbásanjọ́, the next hour is not yours. You cannot predict what can happen to you. Between ìgbà tí Herbert Wigwe tó wọnú plane, he never knew the next 5-10 minutes.
His soul is going to go to God. He did not know. Tó bá mọ̀, kò ní gbé plane yẹn. He didn't know because Ọlọ́run ò sọ fún. Ara ò dẹ̀ sọ̀rọ̀ fún. So Baba Ọbásanjọ́, don't arrogate yourself that you have power. You have no power except the one the Lord allows you to have. Ẹ ní agbára. Mo tún pa lówe fún yín. Ta ló máa pẹrin níwájú ọmọ apẹnìyàn? Olúwa pa yín dànù tí bàbá ńlá bàbá yín ò lè sú ẹ̀. Ó gbà fún yín kẹ́sì wà lórílẹ̀ ayé, but ẹ̀ ń ṣe mọ́kùmọ́kùn. You are taking his love, his mercy, his long suffering for granted. Ẹ máa jẹ gbani, bàbá Ọbásanjọ́. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Ẹ wojú mi dáadáa. Ẹ máa jẹ gbani. Mo ti bá Ọlọ́run rìn débi kan tí mo mọ̀ pé kò sí ẹni tó ní agbára. Èmi tí mò ń sọ̀rọ̀, every time lọ́lọ́run máa ń sọ fún mi, "Ọmọ mi, má kọjá àyè. Tó bá kọjá àyè, tó bá disobey mi, tí n bá fẹ́ mú ẹ lọ, tí n bá fẹ́ fún ẹ ń pàṣọ." Bàbá Ọbásanjọ́, ní year yìí, ẹ̀san nọ́mbà o. This is a year tí Ọlọ́run fẹ́ dájọ́ lé orí ẹ̀yin bàbá àpànà yìí. Ní ìmọ̀ ẹ̀yin tẹ́ pẹ́ra yín ní bàbá ẹ̀, kì í ṣe bàbá àwọn ọmọ Yorùbá o. Bàbá apànìyàn ni yín, bàbá kẹ́nimánì ni yín, bàbá alágàbàgebè ni yín, bàbá amúnilọ́wọ́ jẹun ni yín, bàbá sọwọ́lọ́wọ́ sẹ́yìn ni yín, bàbá tẹ́ ń gbé kú wá bá wa ni yín. Bọ̀tí ikú máa wọnú ilé yín o. Ikú tẹ́ ń gbé wá bá wa yẹn, Olúwa máa dá padà sínú ilé yín. Ìyẹn ló ń pè ní return to sender, because no weapon fashioned against us will alight or will be established, because we are the righteousness of God in Christ Jesus. Inú mi dùn pé nígbàgbọ́ ni yín. Ṣẹ́gbọ́n tó lọ́n sọ, Ọlọ́run ní the habitation of the ungodly, the habitation of the wicked, it shall become desolate. Bàbá Ọbásanjọ́, yìí lọ́lọ́run pàrokò fún. Kí ló ṣe tẹ́ ń kọ etí àìgbọ́ sí Ọlọ́run? Ẹ ti di àṣà kẹ́kẹ́ lọ, wọ́n ti gé yín létí lọ. Bàbá Ọbásanjọ́, ẹ gbọ́ ohùn Olúwa. I'm just an ordinary girl, but Ọlọ́run bá mi sọ̀rọ̀. Tó bá fi nǹkan mi wọ̀n mi, ẹ̀rù máa ń bà mí láti kékeré dẹ̀ ni tí màmá máa ní gbẹ́nu ẹ̀dá ní ìwọ ọmọdé yìí. Tó bá sọ́n máa sọ pàjẹ́ ni mi kì í ṣàjẹ́ kankan, kò sí nǹkan kan tí mo fẹ́ jẹ. Ṣùgbọ́n Ọlọ́run á fi wọ̀n mi, màá máa rí lára ògiri tó máa máa rìn. Tó bá ń poison ẹlòmíì, tó ń gbé tumbler fún, màá rí. Mi lè má mọ̀ ohun tó wà ń bẹ̀ bó tí mo rí. Màá dẹ̀ sọ fún ẹni tí tó wà concerned about, ẹni tó bá gbọ́ náà, ẹni tí ò bá gbọ́, ẹni tó bá ṣẹlẹ̀ lẹ́nu ọ̀sẹ̀ oṣù 2 sí 3, ọmọ tí mò ń kìlọ̀ fún, be careful, be this, tí ò gbọ́, Olúwa bá mi fi yọ, ó ti kú o. Mi ìrí kú lójú ẹ̀mọ́ kan sọ fún pé kó wà careful ni, ṣùgbọ́n kò gbọ́, kò gbọ́. Ìfẹ́ inú ẹ̀ ló fẹ́ ṣe. Bàbá Ọbásanjọ́, ìfẹ́ inú yín lẹ̀ ń ṣe, ẹ̀ ṣe ti Ọlọ́run. Ẹ máa tẹ́ni tẹ bá ní nǹkan kan tẹ gbójúlé, wọ́n máa ń kọ́ ni pé babaláwo tí ẹ gbójúlé, ìyẹn ti sá lọ Sókótó. Oníṣègùn tí ẹ fẹ̀yìntì, ìyẹn ti sá lọ Kàlábá. Àrẹ̀mú Ọbásanjọ́, Yorùbá ò lóògùn, wọn lọ́lọ́run ọba o. Àwọn ọmọ Yorùbá ní ògùn, a ní Ọlọ́run ọba. Àwọn alálẹ̀ ń tì wá lẹ́yìn. Bó ṣe wù kẹ́lẹ̀ máa ṣe gbàsgbòsì fún wa tó, Ọlọ́run á dìde in our defence. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, nǹkan tí mo ṣe mọ̀ bẹ́ẹ̀ ni pé nínú ìwé mímọ́, Ọlọ́run sọ fún Paul, Apostle Paul, pé má worry, in your weakness my power is elevated in you. Má ṣe bẹ̀rù. Àwọn ọmọ Yorùbá ò bẹ̀rù yín o. Respect lẹni fáwọn ẹ̀yin bàbá rádaràdá, rédèrèdè, játijàti, yánnayànna yìí. I respect yín, but ẹ respect ara yín. Now a máa gba respect yẹn padà lọ́wọ́ yín. N tẹ́ deserve la máa ṣe fún yín. Gbàsgbòs gbàsgbàs gbàsgbòs sẹ́yìn ṣe fún wa is now going to turn to you full speed. Ẹ máa bẹ̀rẹ̀ sí ní jẹgba lójú dọ́sìnì, ẹ máa jẹ́ lójú pálí, lójú gross. Kò sẹ́ni tó bẹ̀rù yín mọ́. Ẹ gbéná kárí. Tí ẹ bá gbéná yẹn kọ́ kárí, à á sọ kalẹ̀ fún yín. Tọ́lọ́ sọ pé iná omi lọ̀gá ẹ̀. Alágídí wa òun ló máa ṣọ̀gá ẹ̀yìn alágbára. Àgò òun ló máa dẹ́dì yẹn gbẹ̀yìn. Àwa tẹ́rò pé àjẹ́ àlágbára, àlówó, àní nǹkan, àwa la máa rẹ́yìn yín. Ẹ lọ kọ́lẹ̀, bàbá Ọbásanjọ́, àwa la máa rẹ́yìn yín. Ẹ mọ ọmọ Yorùbá ògidì, ọ̀rọ̀ mi ò pọ̀ náà. Ẹ jẹ́ kí n sọ this last one kí n máa lọ.
But màá fẹ́, mo bẹ̀ yín ní orúkọ Ọlọ́run, ẹ bá mi fi ṣọwọ́ sí bàbá Ọbásanjọ́. Tẹ bá rà wọn lákìsí wọn, àwọn askisa sí wọn nínú Yorùbá ni àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tó sì rò pé ènìyàn gidi ni bàbá Ọbásanjọ́, ẹ bá mi fi ṣọwọ́ sí wọn. Àwọn bàbá àrànà, àwọn bàbá kẹ́nimánì. Mo tún wá gbọ́ o, ẹ̀yin ará mi, aláàfẹ́ lọ, bàbá Ọbásanjọ́ ò dìde kó sọ pé ó kẹyìn ọmọ Yorùbá. Kàkà bẹ́ẹ̀, wọ́n ní omi ara àwọn, ẹ̀jẹ̀ ara àwọn, iṣan ara àwọn, àwọn máa make sure kórí wọ́n Nàìjíríà làwọn kú sí láì kí n ṣàwọn ọmọ Yorùbá. Mo dẹ̀ bá wọn ṣàmì sí, mo ní bẹ́ẹ̀ ni Olúwa, wọ́n ti fi ẹnu ara wọn sọ, orí wọn Nàìjíríà ló máa kú sí. Bí Fúlàní ló máa pa wọ́n ni o, bí rélùwé ló máa jam ni o, bí airplane ló máa di gúgúrú ni o, I do not know and I don't give a crap about it. Wọ́n ti ní wọ́n Nàìjíríà yẹn làwọn máa kú sí, bẹ́ẹ̀ ló ṣe máa rí. Bọ́tà wọn máa dé ilẹ̀ ìlérí pẹ̀lú àṣẹ Ọlọ́run, nítorí pé kí ni? Omi ò ní balẹ̀ kó má nípa. Olúwa ò ní dá wa sórí ilẹ̀ Yorùbá kó níyà lòun fẹ́ fi ṣòpin ayé wa. Irọ́. Àwọn ọmọ Israẹli ò kú sí Egypt. Nígbà tí àwọn ọmọ Israẹli máa jáde ní Egypt, wọ́n kó gold, wọ́n kó diamond, wọ́n kó silver jáde. Olówó ló jáde ní Egypt. Bí ọ̀rọ̀ ọmọ Yorùbá ṣe máa rí nìyẹn. Ó máa tùbọ̀, ó máa tùṣẹ́ fún wa ni. Gbogbo ẹ̀yin tí ẹni wá ní ara bàbá Ọbásanjọ́ ni o, bàbá Afẹ́ Babalọ́lá ni o, Jimoh Ibrahim ni o, àtẹ̀yìn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tẹ mọ́ra yín. Èmi ò mọ̀ yín bọ̀ tẹ mọ́ra yín pé mo lọ ní àníyín, olówó ni yín, politician ni yín, gbogbo ohun tí n tẹ bá jẹ́, àti ẹ̀yin lọ́balọ́ba tẹ wà lórí àpèrè bàbá ńlá bàbá yín, tẹ ń ta ipò yín fún Fúlàní, tẹ ń fún Fúlàní tí ò lè fi gígò explain bó ṣe dé Nàìjíríà, tẹ ń ta adé oyè ìdílé bàbá ńlá bàbá yín tẹ ń fún Fúlàní. Ẹ ní pẹ́ lórí àpèrè yẹn o. Bọ́mí tí ẹ̀yin kọ́ ni mo bá wálé ni. You are not going to last on that throne because that throne was bequeathed to you by your ancestral. Ṣe rí the kingship of London tó ń pe Canadian kó wá jẹ́? Ṣe rí the kingship of London tó ń pe Egyptian kó wá jẹ́? Tẹ́ ẹ̀ bá tiẹ̀ mọ̀, nítorí pé ọmọ tó fẹ́ Charles, ó fẹ́ lọ fẹ́ Dodi of Egypt, wọ́n ṣe parí ayé ẹ̀ o, torí pé wọn ò fẹ́ kó bímọ fún wọn, kó wá jẹ́ pé cousins àbí báwo, half brother, half brother àwọn ọmọ tiwọn ló máa wà bẹ́ẹ̀. Ṣe pé wọ́n yanjú Diana torí pé wọn ò fẹ́ kó fẹ́ Dodi. Ẹ̀yin wá ń gbé ọlá wa, ògo wa yìí wa, ẹ fi ń wọlé lójú Fúlàní, ẹ ń jẹ́ kí Fúlàní pa wá. Ìrandíran yín títí dé ìran kẹwàá yín, Olúwa máa nà da ikú sí wọn ni. Bàbá Ọbásanjọ́, ṣe ń gbọ́ mi? Ìrandíran yín, posterity yín, heritage yín, all to your 10th generations, Ọlọ́run máa kọjá ìmọ̀ṣe sí wọn ni o, torí ẹ̀jẹ̀ àwọn ọmọ Yorùbá wà lọ́wọ́ yín, lọ́rùn yín. Ẹ ti gbé, ẹ ti rúgí oyin. Bàbá Olúṣẹ́gun Àrẹ̀mú Ọbásanjọ́, ọmọ Joseph Oyejekwe of Anambra, ẹ ti rúgí oyin. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Ọmọ mi, àbúrò Jésù, èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Ẹ ti rúgí oyin, ó kọ́ ẹni tó máa sọ kalẹ̀. Mo tún wá gbọ́, mo gbọ́, mi ò gbà. Wọn lè tún fẹ́ mú Akínwùmí Ikúṣínà Adésínà, òun lè fẹ́ fi jẹ president ní 2027. Bàbá Olúṣẹ́gun, ẹ ti wá di àgbàyà àgbàyà. Ṣé ẹ fẹ́ kí Tinubu ṣe the next 4 years? So ẹ ti ń bá wá replacement. Bàbá Ọbásanjọ́ oníkòmọkòtò, ajẹ lójú onílé, jẹ lójú àlejò. Ẹ tún ti padà lẹ́yìn Òbí. Mo rò pé obedient ni yín, àṣẹ obi distant ní ìrọ̀lẹ́ pa. Ẹ nífẹ̀ẹ́ anybody. Mo mọ̀ pé ilẹ̀ tíìpù ọmọ àlẹ́ Akínwùmí tó ń ṣojú bí ojú agama lizard, ẹ̀yin lẹ́mu lọ sí ADB, ẹ̀yin lẹ́ni kó sọ di president. Ẹ wá fẹ́ kó di president wọn Nàìjíríà, kò ní tùbà kó túṣe fún yín. Àwa làwa ń lọ. Any last drop of blood yín, ẹ máa make sure pé Nàìjíríà dúró. Nàìjíríà ló máa run yín. Èmi ni mo sọ bẹ́ẹ̀ pẹ̀lú àṣẹ Elédùmarè. Nàìjíríà yẹn tọ́lọ́run lòun ti pín, tẹ wá sọ pé ẹ gbà, ẹ fẹ́ gbà fọlọ́run, Ọlọ́run ló máa parí ayé yín. Ẹ fẹ́ gbẹ kí wọ́n mi wá olórí burúkú tó ti pàdé àpòpọ̀ pẹ̀lú Bill Gates, money miss road billionaire of America. GMO tó gbé wá bá wa, ó fẹ́ wá fi kú pa àwọn ọmọ Yorùbá.
Òun lẹ́yìn fẹ́ gbè lẹ́yìn láti gbé wá ṣe presidency. Akínwùmí o, Akínwùmí Adésínà o, ò ní débẹ̀ lálẹ́ àtàláfíà o, ò ní jẹ president yẹn o. Tó bá jẹ́, orí ibẹ̀ ló máa bá lọ. Go and write it down, because right now, ìwọ àti Jagaban, ẹ ti jọ wọ ṣòkòtò kan náà. Bàbá Ọbásanjọ́, ẹ ti kíákíá bẹ́ẹ̀ yẹn náà lẹ ti padà lẹ́yìn Òbí. Èmi rò pé Peter Obi ni favourite yẹn náà. Ẹ̀yin àti àwọn Adébánjọ, àwọn bàbá oníkòmọkòtò, àwọn bàbá Afẹ́nifẹ́ bí Afẹ́nifẹ́ kú, Afẹ́nifẹ́ ṣì, Afẹ́nifẹ́ yà, Afẹ́nifẹ́ ràn, ẹ ti padà lẹ́yìn ara yín. Àwọn Yorùbá máa ń pòwe, wọ́n ní ẹ má ṣọ̀gùn bá wọn jà, ẹ má ṣọ̀gùn bá wọn jà, fúnra wọn lọ́ máa fúnra wọn lóògùn jẹ. Ẹ má ṣọ̀gùn bá wọn jà. Àwa ò ní nọdà sí yín, Ọlọ́run máa nọdà. Order, division, confusion, confabulation, ó máa dà yín lárú. Èdè yín ò ní jọ, èdè alábọ̀sí kò lè jọ rárá. Ìgbìmọ̀ yín kò ní dúró. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o, bàbá Ọbásanjọ́. Tí eku lé, ẹ bá mi sọ fún toko, ẹ bá mi fi ránṣẹ́ sí bàbá Ọbásanjọ́ yí pé èmi ọmọ òun náà mọ̀kẹ́, ọmọ jẹ́rìí àti ìbísọ̀mí, ọmọ Ibrahim Akànní Adé Dísù, ó sọ pé bàbá Ọbásanjọ́, tẹ bá kú rẹ̀ ní sùn rè, tí ẹ bá padà lẹ́yìn wa, kẹfì wálẹ̀ lọ́rùn. Ẹ tún fẹ́ gbé Akínwùmí wọlé, aṣọ mọ àlẹ́ níyí. Èmi rò pé Peter Obi lẹ́jọ́ tí lẹ́yìn ni. So ẹ ti ń bá Tinubu wá replacement in less than 2 years tó wọ́ bẹ̀. Ẹ ní sùúrù, ẹjọ́ máa fi gagbága ni. Látijọ́ táláyé ti dáyé níta ṣe Ọlọ́run ti máa ń ṣe. Tẹ bá tún gbé débẹ̀, tọ́lọ́run bá ní ó máa dúró síbẹ̀ fún 4 years, kò sí nǹkan tí kankan ní wa lè ṣe. Àwa kọ́ la gbé síbẹ̀, nítorí mi ò vote fún, ṣùgbọ́n Ọlọ́run ní òun ló máa wà ń bẹ̀. Ẹ bá lórí igi ẹ̀, I don't bloody care. Ẹ̀yin kọ́ sẹ́yìn wọlé fún ara yín ní ọdún 8 tẹ́ ṣe. Ṣé bí tán bá gbà yín láyé, ẹ fẹ́ ṣe third term ni? Ọlọ́run ò fún yín ṣe ni. Ẹ̀yin bàbá oníkòmọ́kòtò, 18 billion tẹ́ kọ́ dání, iṣẹ́ ìkílẹ̀ ṣe tẹ́ fi rí? Operation Feed Nigeria, ẹ ti sọ di Operation Feed Ọbásanjọ́ Àrẹ̀mú Farms. Ń tọ́ bá wá jí yín ládìyẹ kan, ẹ̀ ń nà wọ́n bí ẹni tó máa pa wọ́n. Ẹ máa rí bínú Ọlọ́run big time. Ẹ máa jẹ́ wọ́n ti ń sọ yín ní omi. Tó bá yá, bàbá Ọbásanjọ́, òkò làwọn aráàlú máa sọ yín. Èmi ni mo sọ bẹ́ẹ̀. They will pelmet you with stones. Oko kò dẹ̀ lè yà mí lẹ́nu, torí pé kí ni hailstone lọ́lọ́run fi pa àwọn ọmọ Amorites. Wọ́n sọ yín lóko, wọ́n sọ yín lóko ara yẹn kọ̀. Ẹ̀yin tẹ́ ẹ̀ dùn bẹ̀ mọ́ yìí, Akínwùmí tẹ́ ń gbé bọ̀ yẹn, èyí tó fẹ́ fi GMO seed pa wá. Ẹ̀yin ará mi, ṣe gbọ́n tí mo sọ? Akínwùmí Adésínà, òun ló fẹ́ gbé genetically modified organism seed wá bá wa Nàìjíríà, òun àti Bill Gates. Bill Gates tó ti ya wèrè, bàbá money miss road, demon of the highest order, bàbá wèrè tó jẹ́ pé organ ọlọ́ngànì ló ń lé káàkiri, organ tí ẹ̀kan máa shut down. Ẹ bá mi sọ fún Wùmí, Akínwùmí Adésínà, kó máa attempt ló ń fẹ́ jẹ Nàìjíríà president. Kò ní sí Nàìjíríà, kò ní sí Nàìjíríà yẹn mọ́ o. Olúkálukú máa lọ jórúkọ grandfather ẹ̀. Àwọn ọmọ Yorùbá ń lọ, a dẹ̀ máa lọ. Ìtàkùn tó ní kẹ́ni má rodò, òun lọ̀rọ̀ gbogbo wọn. Turuturu la máa wọ́ wọn sínú odò. Bọ́lá ń ṣe wọ́ Fẹ́rò àti kẹ́tẹ́kẹ́tẹ́ àtẹ̀sìn ẹ̀ sínú omi òkun pupa. Inú omi òkun pupa la máa parí ayé wọn sí, tọ́lọ́ máa bá wa tì wọ́n síbẹ̀, tá à ní rí wọn yọ, tá à ní rántí wọn mọ́. Níjọ́ tá a bá rántí wọn, èpè la máa fún wọn. Bàbá Ọbásanjọ́, mi ò mọ gbogbo history yín tán o, but èyí tí mo mọ̀ ni mo sọ yẹn o, allegedly. Tẹ́ ẹ bá gbàgbọ́, ẹ̀yin ará mi, ẹ lọ dig history tí ẹ lọ wá àrọ́bá àti yín, àrọ́bá àtẹ̀mí ni mo sọ fún yín yẹn. Ìkànnì yín o, bàbá Ọbásanjọ́. Gbogbo ọmọ Yorùbá tẹ̀ ń pọ̀rọ̀ mọ́, tẹ̀ ń pa, ẹ̀jẹ̀ wà lọ́wọ́ yín o. Bàbá Olúṣẹ́gun Àrẹ̀mú Ọbásanjọ́, wọ́n lá ẹbọra Òwu ni yín, wọn lẹ́bọra Anambra. Ṣàrí pé bá tiẹ̀ ṣàdúrà fún yín, orí yóò ní gbà. Torúkọ orúkọ bàbá oníbàbà náà fi ń pè yín. Ọmọ àlè ni yín, ọmọ àlè ni yín àtàwọn ẹmẹ̀wá yín, àtàfẹ́ Babalọ́lá tẹjọ́ ń kúkú justice, tẹjọ́ ń rà, tẹjọ́ ń tà, àtàwọn bàbá Adébánjọ tẹ sọmọdì, tí gbogbo yín ṣòṣì bí ẹran aṣẹ́wó. Àwọn ìyá yín, wọ́n ní wọn kì í ṣe Yorùbá. So bloody nonsense word. Ẹ tó máa ń ṣe Yorùbá, wọ́n ní kẹ́ máa dà wá ṣáwa dà yín ni.
Ẹ ti wá rí ẹ rò pé go on sọ̀hún ni wá, ẹ fẹ́ sọ wá di mùmú. You dey play. Ṣọ́jú wájọ mùmú lójú yín, kò ní bẹ́ńṣọ́ fún gbogbo yín. Ọ̀rọ̀ mi lẹ́gbọ́n yẹn o. Ẹ̀yin ará ilé, ẹ bá mi sọ fún toko toko, ẹ bá mi sọ fún ará ọ̀nà kan, bá mi ṣọwọ́ sí bàbá Olúṣẹ́gun Àrẹ̀mú Ọbásanjọ́ tí ẹ lọ ṣẹ́jọ orúkọ yìí, ò deserve orúkọ yẹn. Tó bá fẹ́ jẹ́ Chukwuemeka, n tó bá wùn ẹ́ kó lọ jẹ́. Ẹ lọ ṣẹ́jọ orúkọ yín, kẹyẹ bàbá lórúkọ jẹ́. Ìṣẹ́gun wo lẹ ṣẹ́gun? Ẹ ṣẹ́gun inferiority complex, ẹ ṣẹ́gun envy, ẹ ṣẹ́gun jealousy. Bàbá alátẹnujẹ, èkútélé, ajẹlójú onílé, jẹlójú àlejò, alábòsí, alágàbàgebè bàbá. That is who you are. Awólọ́wọ̀ ti rí yín tán, ó dẹ̀ kìlọ̀ fáwọn tó àwọn tẹ pa túẹ́túẹ́ lẹ́kàn má bá yín ṣe o. Ẹni bí ni yín is now in full glare that you're a wicked man, treacherous in your attitude and behaviour, a wicked man. Ẹ ní integrity kankan. Ọwọ́ Ọlọ́run ó máa mú yín. Á ti wà lọ́rùn yín bí iṣan o. We are the albatross ten kárí káàkiri. A ní jẹ́ kẹ́ sinmi. Ojú ewé ò kí ń sinmi. Ẹ lè ní sinmi, bàbá Ọbásanjọ́. A ti jókòó tì yín lọ́rùn. Tẹ́ bá sùn, kò ní dénú. Tó bá dénú yín, ẹ̀ ní gbádùn ẹ̀. Àwọn kan ní kan má ṣe pé bá ṣàdúrà fún yín, orí yín àkọ́. Àwọn alálẹ̀ ń bínú sí yín. Ẹ̀yin ará mi, ọ̀rọ̀ mi ò ju báyìí lọ lẹ́nìí. Bàbá Ọbásanjọ́ nìkan lọ́lọ́run ní kí wọ́n sọ fún pé mind your ways. Bàbá Ọbásanjọ́, let the light of God fall on your path so that ẹ ní ṣubú dànù. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run kó wọ̀ yín ní etí. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run kó wà ní ọkàn àyà yín, kẹ́yìn má ṣe ṣe Ọlọ́run. Psalm 119 verse 11 ló sọ bẹ́ẹ̀. "Your word have I hidden in my heart that I may not sin against you." Gbogbo nǹkan tí mo máa ń sọ fọlọ́run nìyẹn. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín jọba sí mi lọ́kàn, kẹ́mi kí ó má ṣe ṣẹ̀yìn. Bàbá Ọbásanjọ́, ẹ jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run jọba sí yín lọ́kàn, kẹ́ má rí ìbínú Ọlọ́run. Tẹ́ bá rí ìbínú Ọlọ́run, kò sí bàbá ńlá bàbá ẹnì kankan tó lè gbà yín lẹ̀. Ẹ lọ yíwà padà. Ẹ jáwọ́ nínú tẹ́ńbẹ́lẹ́kún ìwà òṣì èké. Ẹ ń tà wá fún Fúlàní, ẹ ń compromise, ẹ ń complicit, ẹ ń conspire pẹ̀lú Fúlàní mọ́ṣẹ́ máa mú wa, mọ́ṣẹ́ máa pa wá. Àwọn ọmọ ogun ọ̀run ló máa ṣe yín yànnàyànnà. Bàbá Ọbásanjọ́, mi ì ṣépè fún yín, bó ṣe máa rí fún yín nìyẹn. Alẹ́ yín ò lè dájú òwúrọ̀ yín lọ. Ẹ ṣiṣẹ́ dáadáa. Mo ń fi ikú màmá mi gbàdúrà pé tí ọlọ́jọ́ bá dé, bí màmá mi ṣe múra, tó múra, tó wẹ̀, tó tún ó tún bẹ́ẹ̀ díẹ̀ ṣe, ó tún lé àti nǹkan tí mọ̀ pé ó máa kú níjọ́ yẹn. Everything was spick and span. Ó tún lọ fún àwọn ará àdúgbò tó ń fọ àwọn councillor, ó lọ fún wọn lọ́wọ́ ládùúgbò pé kó clean àdúgbò. Àwọn yẹn sọ fún pé ó di Thursday. Tuesday ni màmá mi kú. Ó lọ fún wọn lọ́wọ́ pé kó clean àdúgbò because ìjọ yẹn ló máa kú. Àwọn yẹn gbowó lọ́wọ́ wọn, but mi ò pọ́n clean, but Ọlọ́run ṣe, Ọlọ́run rọ̀jò, ó clean títì. My mother dressed well. We are beautiful hunter green and lemon green, ìró àti bùbá. She went to her store. She was in her store less than probably 25 minutes. Ó kàn déédéé sọ pé ó dẹ̀ rẹ̀ mí. That's all my mother said. She was never sick. Ó dẹ̀ rẹ̀ mí. Ìkan náà àwọn ọmọ tó ń like ó súnmọ́ wọn. My mother coughed her and she went to the Lord. Mo sọ fún Ọlọ́run ní tí ọjọ́ náà bá dé, èmi sì ẹ̀ máa pe àwọn ọmọ mi àtàwọn ọmọ ọmọ mi, a máa jó, a máa kọrin, a máa yin Olúwa, a máa jẹun tá a bá ṣe tán. Like Jacob did that day after he blessed his 12 sons. Èmi náà gbàdúrà fáwọn ọmọ mi. Níjọ́ tọ́jọ́ náà bá dé, kò tí ì yá, kò tí ì tó. Tí mo bá gbàdúrà fún tó ta kọrin, tí mo bless wọn, màá kọjú sára ògiri. Màá lọ bá bàbá God. Mo ti rí David àti Moses rí, màá padà lọ rí wọn, I lọ continue conversation. Bàbá Ọbásanjọ́, prayer tèmi nìyẹn. Kí ni prayer yín sọlọ́run? Ẹ fẹ́ make $10 more billion. Ìrọ̀lẹ́ pa ẹ̀ kò nothing, nothing. You came with nothing. Nakedness yẹn náà lẹ máa bá lọ. Wọ́n á fọ̀pá 15, wọ́n fi yí yín. Ẹ tiẹ̀ kì í ṣe Islam. Àbá lọ́ máa wé, wọ́n máa gbóṣùká lé yín lórí tí wọ́n á wọ suit fún yín, gbogbo billions yín. Ṣé mọ́tọ́ lọ́n pè yín? Olúwa ní ewu aṣiwèrè, ó fi ilé ayé kó ọ̀rọ̀ jọ, kò mẹ́ńtọ́ máa jẹ́. That is for you, bàbá Ọbásanjọ́. Ẹ ti fi gbogbo ayé, ẹ ti fi kówó, ẹ ti fi kọ́lá jọ.
Ẹ tún kó títí, ẹ tún gbé lion wọ bí táwọn èèyàn wà. Lion yín ń pààyàn. Ẹ the next time, ó lè jẹ́ lion yín ló máa fà yín ya rẹpẹrẹpẹ. Ẹ̀yin ń gbé lion. Ṣé zoo nílé yín ni tẹ́ ń gbé lion sínú zoo? Ẹni zoo, ṣé biologist ni yín ni? Bàbá oníkòmọkòtò, gbogbo àràkàrà ṣáà ni ẹ fẹ́ máa dá. The next time tí lion yín bá jáde, ẹ̀yin ló máa wá bá nínú yàrá yín. Á feast on you kegungun. Ẹ̀yin bàbá rádaràdà rédèrèdè, bàbá tó fi ń ṣépè, tó fi ń ṣépè bàbá àwọn bàbá olórí burúkú. Ẹ̀yin ni, ẹ̀yin number one olórí burúkú father. Má ṣàǹfààní èpè màlẹ. Bó ṣe máa rí fún yín nìyẹn o. Mo ti sílẹ̀ with the immaculate blood of Jesus, the blood of the new covenant. Ẹ gbogbo ìkàtà ṣe fún àwọn ọmọ Yorùbá, ó máa dà lé yín lórí. Ìyẹn ló ń pè ní return to sender. Ó máa return sí orí yín. Tẹ́ bá rò pé abẹ̀rù yín, irọ́ o. Respect la ní fún yín tá fi ń wọ̀ yín o. Èmi yìí gan, I consider you a very wonderful father at that time. You are a useless ragamuffin stupendous idiot, imbecile. Ẹ̀yin bàbá rádaràdà rédèrèdè, ẹ kó bó ṣe ń ṣe yín lọ, kẹ lọ wábì kan jókòó sí. Ẹ máa retí ìyà Ọlọ́run tó ń bọ̀. Ìyà Ọlọ́run bọ̀ wá bá yín, bàbá Ọbásanjọ́. Ibikíbi tẹ bá wà, ìyà Ọlọ́run yẹn á tó yín. The hands of God is not short that he cannot catch you or touch you. When that will come, you will know that there's a God. His name the Almighty God. Ó ń bọ̀ fún yín lẹ́gba. Agbára Ọlọ́run tá a kì í bàrí, ó ń bọ̀ náà yín nípa àṣà bàbá Ọbásanjọ́. Gbogbo ẹ máa kójọ, gbogbo ọ̀rọ̀ tẹ kójọ is laid up for the righteous children of God. Ẹ kàn kójọ ni. Òtútù fẹ́ tẹ ní òfìfo lẹ wálé ayé, òfìfo lẹ máa padà. Herbert Wigwe ò kó tiẹ̀ lọ síbi kankan. Herbert Wigwe ò wá pààyàn. Herbert Wigwe ò pààyàn. Ẹ̀yin ti pààyàn, bàbá Ọbásanjọ́. Ẹ ti rúnu city, ẹ ti pa wọ́n, ẹ̀jẹ̀ wọn ń kélé yín lórí. Ẹ ní sùn, ẹ ní wò. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní kí lẹ tí rí? Ẹ ti rí nǹkan kan. Ẹ máa jẹba bá láyà. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín. Àfi tí mi bá mọ Ọlọ́run tí mo ń sìn tó ní, "Leave it Wunmi, vengeance is mine." Ẹ̀yin tí mo jẹ́ àwọn èèyàn mélòó ni mo ti rò fọlọ́run tọ́lọ́run ti bá mi fún wọn ní ẹgbàá. Mo ti bẹ̀rẹ̀ sí ní rojọ́ yín fún Ọlọ́run, bàbá Ọbásanjọ́, to the Supreme Court of God, Supreme Court of Heaven. Kì í ṣe èyí tí Ellen Ògúnwùmí jù ń dá o, torí yẹn ò lẹ́jọ́ tó fẹ́ dá o. Kì í ṣe Mọ́rọ́hun kejì o, kì í ṣe Ellen o, kì í ṣe Mrs Ògúnwùmí jù o, kò ń ṣe èyí tí Afẹ́ Babalọ́lá dá o. Supreme Court of Heaven, ibi tí àwọn Angel Michael wà, Angel Uriel, Angel Gabriel, Angel Raphael wà, tó ti ní ìdá wọn lọ́wọ́. Gbogbo ẹ̀yin tẹ́yẹ tí ọmọ Yorùbá tẹ́ ń fi ẹ̀jẹ̀ wa, ìdá máa lọ lọ́gbàrí yín àtàwọn ọmọ yín. Ẹ̀ tí ì mọ nǹkan kan, ẹ̀ mẹ́tẹ́ ń bá fà. We are the chosen generation of God. Àwọn ọmọ Yorùbá, àwa lọ́lọ́run fún o. Kò sí ní tẹ́lẹ̀ lè ṣe. Ẹ lè pa Bàṣírà mọ́ wa lára. Ntọ́lọ́run fún wa, ògo wa, ó máa wà lórí wa. Ẹ lè gbà. Amẹ́ríkà gan ò lè gbà. Amẹ́ríkà ò lè gbà. Bá ṣe ń shine, là ń stand upright, là ń dance, là ń ẹ tí mọ ẹ mọ wàtá. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Gbogbo ẹ̀yin tẹ́yẹ ti Yorùbá, evil will bow before the gate of righteousness lọ́rọ̀ yín. Ẹ máa forí balẹ̀ fáwọn ọmọ Yorùbá gbẹ̀yìn, àfi tí Ọlọ́run ò bá sí. Ọlọ́run dé wà mọ́, Ọlọ́run wà. Weekend yìí yóò bá mi sọ̀rọ̀, ara mi yá, mo ti gbádùn àwọn emergency. Lọ jókòó sílé. Mi ò jókòó sílé, mo ti lọ church, mo ti lọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo délé, mo wó rice, mo fi tíì lé lórí. Àwọn ta ni yín? Ẹ̀yin apani apani níwájú apẹ ọmọ ènìyàn, Ọlọ́run ló máa wó yín mọ́lẹ̀. Ẹ̀jẹ̀ Jésù ti gun gbogbo ohun tí mo sọ lónìí o. Ó ní, "I shall decree a thing and it shall be established unto me, and the light of God shall shine upon it." Job 22 verse 28 ló sọ bẹ́ẹ̀. Mo ti sọ̀rọ̀, àṣẹ ti gùn, ọmọ aláṣẹ ni mí. Torí hàn, ọ̀rọ̀ mi ò jù báyìí lọ. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ tó bá mi sọ eléyìí ò kò ń ṣe nǹkan tọ́lọ́run ní kí n sọ o. Tó ẹ má jẹ́ kí n sọ, ìjọ mi tún wà, má tún máa sọ. Ẹ má gba Fúlàní láyé o. Bàbá Ọbásanjọ́ lajá wọn, òun ni askisa Fúlàní, òun ni errand man wọn. Mi fẹ́ pè wọ́n ní errand boy because àgbà wọn ti di 90, wọ́n ń ṣe boy mọ́, overgrown child ni wọ́n. Fúlàní ló máa ń rẹ́yìn yín gbẹ̀yìn. Bàbá Ọbásanjọ́, èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Ẹ ti gbà bọ̀dẹ̀ fáwọn ọmọ Yorùbá. Àwọn alálẹ̀ máa bínú sí yín, wọ́n máa faraya pẹ̀lú yín, wọ́n máa fojú ọlá yín gbolẹ̀ ní àṣẹ Ẹlẹ́dùmarè. Ẹlẹ́fẹ́ bá tiwa jẹ́, n tó máa bá ti yín jẹ́ tí ó wà wájú yín. Ẹ̀yin bàbá oníkòmọ̀kòtọ́ yìí, ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, mo kí yín, mo kí yín. It shall be well with us in the name of Jesus. Ó dìgbà kan náà, ẹ ṣé, màá máa rí yín bá o.
Èmi kan náà ni o, àbúrò yín, ọmọ ìyá yín nínú ẹ̀jẹ̀, Ọmọ́wùnmí Lawal. Ẹ ṣé.